All right, today is the 3rd of September 2021. The time is just 10 minutes to 1 p.m. I just want us to have a view and see what we expect a nation to be, where you can come out without being scared, without being worried that the Fulanese terrorists that have now occupied our land will threaten you. We're going to go on this small little walkway that I'm going to turn the camera for us to see. But let us also remember that Yoruba Nation is the only way out. It is the only option we have now so that we can have a better life and we can also make sure the next generation never witness all the calamity, atrocity that have taken place on our land. Àwa la ní ilẹ̀ wa, àmọ́ Fúlàní ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká kúrò lórí Nàìjíríà, ẹ jẹ́ ká padà sórí ilẹ̀ tiwa. Mo máa fi àwòrán wọn wá nísìn, mo kàn fẹ́ ká jọ wò ó, ká jọ gbé yẹ̀ wò. Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. As we walk into these little, beautiful, as you can see, I just wanted to look at the distance and I don't have to be scared. I don't have to be worried. Gbogbo ohun tí àwọn Professor Banji Akintoye àti àwọn bàbá bàbá bẹ́ẹ̀ àti bàbá wa Chief Sunday Igboho àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ lóríṣiríṣi ìranran ló ń sọ fún wa pé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, nítorí pé Nàìjíríà kò lè fún ẹ láǹfààní tí òun wò báyìí. So we're gonna take the walk all the way down there and then we're gonna come back again. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorsteps. Now, when you now look at all these, the question we should ask ourselves is, ṣé àwọn tí wọ́n ṣe léyìí, ṣáwọn ilé lórí méjì ni? Ṣé wọ́n ní orí méjì tí kò ṣe pé wọ́n wà nínú ibì kan tẹ́rù á máa bàyàn, o ò lè rán ọmọdé níṣẹ́, o ò lè rán àgbàlagbà níṣẹ́? Ó wá di pé ẹ tó bá jíyàn gbé, wọ́n á ní kẹ́ lọ mówó wá ní thousand thousand, ní million million. Ẹlòmíì gan tó rí mílíọ̀n rí, àwọn Fúlàní wá ń gba mílíọ̀n lọ́wọ́ wa. Wọ́n wá fẹ́ kógun wọlé nítorí pé ogun ti yí wa ká lórí ilẹ̀ wa. O ò lè rìn, o ò lè gbéra láti agbègbè kan lọ sínú agbègbè míì. Gbogbo àwọn tó ní oko tó yẹ pé wọ́n lè lọ ṣe nǹkan oko wọn, wọ́n ò láǹfààní àti lọ sínú oko mọ́ nítorí pé Fúlàní ti di wọ́n ti gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Ìyẹn la ṣe ń bára wa sọ lójoojúmọ́ pé ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká kúrò nínú Nàìjíríà. Let's ask for a nation of our own so that you can also enjoy a life like this, where you are not being threatened and you are not being scared that someone somewhere is going to kidnap you and demand ransom from you. Today again is the 3rd of September 2021. As we continue to show you the farm trail where we are visiting today, so that ẹ̀yin tẹ́ wà nílé ẹ lè mọ̀ pé opportunity tí ó wà níbí báyìí, a lè replicate it in also a nation of our own rather than where we are right now that is not working for anybody. It is not working because the government has not done anything for 60 good years. We have lived in fear. And now, as you can see, we are out again as we continue to look at the adventures of this very beautiful location where we are. And nobody is worried. Nobody is scared that somebody will kidnap or take you away. And that is why we are saying, let us do the right thing today. Let us come out of Nigeria.
That has not helped any one of us. Once again, my name is Olayomi Koiki, known as Koiki Media. As you can see, gbogbo àwọn tent tẹ́ ń wò yẹn, àwọn èèyàn ló camp síbẹ̀. And that means they are enjoying a very beautiful life. And you living in a country that you are not respected, why then do you want to keep Nigeria? Who are you keeping Nigeria for? Thank you very much. If you watch this video, please share it to someone. Maybe someone will understand what we mean. Look at the family going there. Imagine, can you do so in Nigeria today, where women, children, school children have been kidnapped from their parents? And that is why we are saying enough is enough. Thank you very much.